Tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ.
Àfọwọ́bà fílẹ̀, ilé ayé ilé asán, ilé ayé níbi táwọn ọmọ adáríhurun tí wọ́n ti ń ṣera wọn ní ṣùtá, tí wọ́n sì ń gbomijé lójú ara wọn. Nítorí kíni? Nítorí àti gòkè gòkè ọlà, nítorí ọ̀nà ọlà. Ọmọ ènìyàn á sì wò sùnsùnsùnsùn, a mú ọmọ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, a sì dẹ́mi rẹ̀ légbodò. Ṣùgbọ́n ohun tá a gbàgbé ni wípé ọ̀tá fàsókè tó yí dóborí ni. Bára ayé kan ò bá rí, tọ̀run wò ó. Gbogbo ohun tá a bá sì gbélé ayé ṣe ńlá jìyìn rẹ̀ fọba adẹ́dá, ọba aṣẹ̀dá. Ká má ba àbọ̀ òpó lọlé olóró. Ǹjẹ́ kí la mú wá fún wa lọ́sẹ̀ yìí? Ìṣẹ̀lẹ̀ ńlá tí nǹkan mẹ́nubà lọ́sẹ̀ yìí, bó tiẹ̀ jẹ́ wípé àwọn agbófinró wọn, ǹjẹ́ mo gbóṣùbà sàdánkátà fún wọn torí wípé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ní ọjọ́ kẹjọ oṣù kejì ọdún tá a wà yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan mọ̀ ṣẹlẹ̀. Ǹjẹ́ níbo ló ti ṣẹlẹ̀? Ta ló ṣẹlẹ̀ sí? Kí ni tó ṣẹlẹ̀ sẹ́ni náà gan-an? Ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ mọ́ bá mi fọkàn bá mi lọ kí n lè mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ ńlá yìí. Arábìnrin kan mọ̀ ni tí orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Promise Ekong. Ọmọ tá à ń pè ní Promise Ekong yìí, ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Cross River ní agbègbè Bok Local Government nílùú Cross River ni wọ́n ti bí ọmọ yìí. Bá a sì ti mọ̀, tẹ́lẹ́dùà bá ti fún wa lọ́mọ nínú ìdílé kan, ayọ̀ ó kúnnú gbogbo ènìyàn ni, torí wípé ara iṣẹ́ tẹ́lẹ́dùà rán wa wá ṣe nílé ayé òun náà nu. Nínú ìwé mímọ́, ó ní ká mọ́ bí sí i, ká sì mọ́ rẹ̀ sí i. Lọ́jọ́ tí wọ́n bí ọmọ Promise Ekong yìí, inú àwọn òbí rẹ̀ dùn, ó sì dá mi lójú wípé àwọn gómọ rò lọ́kàn àwọn wípé pẹ̀lú ẹ̀bùn tuntun tẹ́lẹ́dùà gbélé wa lọ́wọ́ yìí, ó fi hàn pé ọjọ́ ọ̀la ọmọ yìí ó ṣe kí ni o, yóò dára. Ọmọ táwọn yìí ń dàgbà, ṣùgbọ́n ńgbà tó tó àkókò kan, wọ́n rán ọmọ yìí lọ sí ilé ẹ̀kọ́ gíga, èyí ń yunifásítì. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn ọmọ akẹ́kọ̀ọ́ bá ti kẹ́kọ̀ọ́ gboyè tí wọ́n sì parí ẹ̀kọ́ wọn nílé ẹ̀kọ́ gíga, ohun tí kàn náà ni pé kí wọ́n rèé sìnrú ìjọba, èyí tá à ń pè wọ́n ní agùnbánirọ̀.
Ṣùgbọ́n níwòyí ọdún tó lọ, bí oṣù kọkànlá nínú ọdún tó lọ, ńlọmọ Promise Ekong yìí ló parí iṣẹ́ agùnbánirọ̀ rẹ̀. Níbo ló ti lọ ṣe agùnbánirọ̀? Ó kẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Cross River. Ìgbà tí wọ́n gbé lọ láti lọ sìnrú ìjọba, ìlú Àbújá ni wọ́n gbé lọ, olú ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòókò tọmọ yìí ó fi wá ṣe tán tí ó sì rú ìjọba tán lákòókò tá à ń wí, ńlọ́bà wò wípé kóun fìgbà díẹ̀ sinmi nílùú Àbújá kóun tó padà sílùú abínibí òun. Ṣùgbọ́n ilé ìtura kan ń bẹ tó ṣe wípé lọ́pọ̀ ọgbà wọ́n lọ síbẹ̀ fún ìgbafẹ́ tàbáwọn nǹkan míì. Ní Promise Ekong bámọ̀ gbalẹ̀ ìgbafẹ́ tá à ń wí lọ, èyí ń tí orúkọ rẹ̀ a sì mọ́ jẹ́ Stanzel Grand Resort lágbègbè ibi tá à ń pè ní Gwarinpa nílùú Àbújá. Ṣùgbọ́n nígbà tó ṣe pé kì í ṣe pọ́mọ ìṣẹ̀ṣẹ̀ mọ́ ń lọ bẹ̀, lọ́mọ tá à ń wí bá lọ lọ́jọ́ tá à ń wí tí í ṣe ọjọ́ burúkú èṣù gbomi mu. Ìgbà tí Promise lọ sílé ìtura yìí, kí ni tó ṣẹlẹ̀? Lọ́jọ́ kejì oṣù ọdún tá a wà yìí tọmọ ìgbàlẹ̀ ìtura yìí lọ, inú yàrá ibi tó mọ̀ ń dé sí ó ti wọ̀ síbẹ̀. Ṣùgbọ́n wádìí tá a gbọ́ ni wípé nílé ìtura yìí wọ́n níbi tí àwọn tó bá wá fún ètò ìgbafẹ́ tí wọ́n ti mọ̀ ń wẹ̀dò táwọn eléèbó a máa pè ní swimming pool. Ṣùgbọ́n ohun tá a gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí wa àti ìwádìí wa látọ̀dọ̀ àwọn agbófinró ni wípé wọ́n sọ wípé ọmọ yìí lọ wẹ̀ nínú odò. Ìgbà tí ó sì fi wẹ̀ nínú odò, ohun tó rí ni wípé ìgbà tí wọ́n gbé jáde, òkú rẹ̀ ni wọ́n mọ̀ rí. Kí ló pa Promise Ekong? Bó ló ti jẹ́? Ọ̀rọ̀ bá di bó lọ yá mi. Ìgbà tọ́rọ̀ fi tó àwọn agbófinró létí, wọ́n gbéra, wọ́n ta kìjì, ó di ilé ìtura tá à ń wí. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wádìí, ohun táwọn òṣìṣẹ́ ilé ìtura ń wí ni wípé inú omi tọ́mọ yìí ti lọ wẹ̀ ló ti ṣàgbákò ikú rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn mọ̀lẹ́bí arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí wọ́n jáde láti lọ báwọn agbófinró lórí ọ̀rọ̀ ikú tó pọmọ wọn, ohun tí wọ́n ń sọ ni wípé ọ̀rọ̀ náà lọ́wọ́ kan ìkànnú, wípé àwọn nǹkan kan ń bẹ tílé Ìtura yìí ò tí ì fẹ́ káwọn ènìyàn ó mọ̀. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ìbéèrè tá à ń béèrè ni wípé bọ́rọ̀ bá rí báyìí, ǹjẹ́ àwa lè sọ wípé Promise Ekong ó kàn déédéé fò ṣánlẹ̀ ó sì kú ni? Àbí ká wípé irú ikú wo gan-an ló pa ọmọ agùnbánirọ̀ yìí? Ohun táwọn mọ̀lẹ́bí ọmọ yìí tí wọ́n wá ń ké fún ni wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọ àwọn tí í ṣagùnbánirọ̀ tó kú sílé ilé ìtura yìí. Èmi a máa wí, kò sí ní tó bò lábẹ́ ọ̀run tí ó hàn sélédùwà, ṣùgbọ́n gbogbo ohun tá a bá gbélé ayé ṣe ń ní ó padà dìtàn. Bá a bá lówó, á dìtàn. Bá a ní, á dìtàn. Bá a bá gbélé ayé ṣe rere, á dìtàn. Bó bá sì ṣe pé ìwà ibi ńlá sọ di ẹ̀wù tó wá di àlàbọ̀rùn, á dìtàn. Gbogbo iṣẹ́ tá a bá ṣe ńlá jìyìn rẹ̀ fẹ́lẹ́dùwà. Torí náà, ẹja ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ awuyewuye táwọn ènìyàn á máa kú sílé ìtura ó ti ń di lemọ́lemọ́. Ẹ̀yin onílé ìtura, ẹ ṣọ́ra ṣe. Gbogbo àwa tá à ń kánjú wówó, ẹja ṣọ́ra, torí wípé ẹni bá tulú ọ̀rán, ntí gbẹ̀yìn rẹ̀ kì í dà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn agbófinró yìí ń ṣèwádìí wọn lọ lórí ikú tó pa arábìnrin agùnbánirọ̀ yìí. Ẹ̀yin ènìyàn wa, ó dá mi lójú wípé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Ẹni bá wá ṣiṣẹ́ ẹbí, iṣẹ́ ẹbí rẹ̀ ó padà ṣe kí ni, yóò padà mọ́ tọ̀ lẹ́yìn, torí wípé ìkà ó padà wá kó níkà, rírí ó sì bẹ́ni rè. Mo fẹ́ fi dá wa lójú wípé bọ́rọ̀ ìbá ṣe ń tẹ̀síwájú, gbogbo ohun tó bá ń ti ẹ̀yìn rẹ̀ jáde láàmú mú wá sétí ìgbọ́ yín. Ṣùgbọ́n béèrè tá a sì ń béèrè náà ni wípé ta ló pa Promise Ekong? Irú ikú wo ló pa Promise Ekong? Ìbéèrè tá à ń wá èsì sí òun rèé o, ẹ̀yin èèyàn wa. Ilé ayé, ilé ayé, ilé asán. Eléyìí ni ó mọ mú mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá kejì tí ń mẹ́nubà lónìí. Ẹ̀yin ṣebíṣebí, ẹ̀yin ṣèkàṣèkà, mo fẹ́ kẹ́ ẹ rántí ọjọ́ kan, ọjọ́ kan ọjọ́ kan Tó jẹ́ wípé òun lẹ́ ṣàṣemọ́ nínú iṣẹ́ ibi tẹ̀ ń ṣe yìí. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, mo fẹ́ fi pago ìkìlọ̀ fẹ́yìn òbí, ẹ̀yin alágbàtọ́, torí wípé àwọn bàbá wa ni wọ́n máa ń wípé ẹni bá finú wénú yóò jẹ́wọ́. Bẹ́ẹ̀ sì ni awọ fẹ́lẹ́ bonú ni ìní ọjà rínú aṣebi. Arábìnrin opó kan, tá a bá ní pé opó ni èèyàn, a jẹ́ pé arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ èèyàn kan tó ṣe wípé ọkọ rẹ̀ ti ṣaláìsí, òun ló sì ń mójútó àwọn ọmọ rẹ̀. Ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, agbègbè ìjọba ìbílẹ̀ Eket Ndu nípínlẹ̀ Delta State, ibẹ̀ lárábìnrin yìí ń gbé, ibẹ̀ ló fi ṣe bùgbé tó sì ń mójútó àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n arábìnrin yìí bímọ kan tó ṣe wípé ọmọ ọdún 2 lọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Orúkọ rẹ̀ a sì mọ́ ọ jẹ́ Diamond Miracle. Diamond Miracle jẹ́ ọmọ kan tó ṣe wípé àmọ́ ọba tọmọdé tàgbà sí ẹ ládùúgbò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ páwọn ọmọ kéékèèké ṣe rí, tẹ́ ẹ bá nawọ́ ọ̀fẹ́ sí wọn, wọ́n yọ̀ mọ́ yín. Ṣùgbọ́n ẹnìkan ń gbé agbègbè yìí tó ṣe wípé èrò bí iṣẹ́ bí òun lòun yàn láàyò láti máa ṣe. Ìgbà tí ó fi di ọjọ́ kẹsàn-án oṣù tá a wà yìí, tí í ṣe ọjọ́ Àlàmísì, arábìnrin tó jẹ́ pé alábàágbélé wọn yìí ló bá mọ̀tò dédé lọ́jọ́ tá à ń wí yìí. Ìgbà tí ó dé, àṣàwọn kan ti bẹ̀ ní iṣẹ́kíṣẹ́. Nígbà tó sì ṣe pé òun náà nílò owó, ló bá fún wọn nídánilójú wípé ṣé ń tẹ́ ẹ fẹ́ nù, ẹ fọkàn balẹ̀, ń tẹ́ ẹ bá ṣáà ti fẹ́ yìí, tí ó bá ti yọwọ́ fún mi, ó ti ṣeé ṣe. Ìgbà tárábìnrin yóò délé, ló bá wà yíká, kò rẹ́nì kankan, ló bá rí Diamond níbi tó jókòó sí tíyá rẹ̀ gbé e sí. Lọ́ba mọ̀ fún ní nǹkan pé bisikí rèé, lọ́mọ bá gbà, lọ́ba jẹ́, lọ́ba gbé ọmọ mọ́ra. Gbígbé tí ó gbé ọmọ ìmọ́ra ńlọ́ba mọ̀ ń lọ. Ṣé ẹ sì mọ̀ páwọn ọmọ kéékèèké, tẹ́ ẹ bá ti fi nǹkan lé wọn lọ́wọ́, ìyókù kéré, torí wípé ọmọ tí ọmọ nǹkan kan ni. Bárábìnrin ti gbé Diamond lọ rèé o. Ìgbà tí ó gbé lọ, ẹnìkan ló lọ́ọ́ gbọ́mọ yìí fún. Ẹ jẹ́ níbẹ̀rù Ọlọ́run.
Gbogbo ẹ̀yin àṣekà, ìgbẹ̀yìn lójú ẹ̀san ń bọ̀ wá ké. Gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Arábìnrin yìí rè gbé dáyámọ́ǹdì fẹ́nìkan. Ẹni tó gbé dáyámọ́ǹdì fún yìí lòun náà bá gbà á, òun á sì mọ tọ́jú àwọn ọmọ kékeré, ń ló bá rè gbé fún ẹni tí wọ́n fẹ́ ta ọmọ yìí fún. Ńgbà wọ́n gbé ẹni tí wọ́n gbé dáyámọ́ǹdì mírèkù fún ẹni tá à ń wí yìí, lélẹ́yìn bá gbọmọ. Ẹ bí mi pèló ni wọ́n ra ọmọ yìí ni. Wọ́n ra dáyámọ́ǹdì mírèkù, wọ́n rà ní 500,000. Arádùúgbò tó jí dáyámọ́ǹdì gbé, wọ́n fún un ní 50,000. Ẹni tóun tún wáá gbé e fún tó tún wáá tún ọmọ náà tà, wọ́n tún fóun náà ní 50,000. Ìgbà tó wáá di pé ìyá ọmọ yìí wá jáde síta tí ọ̀rọ̀ ọmọ rẹ̀ ló bá fi gbé ta. Ìgbà tí ó fi gbé ta làwọn ará àdúgbò bá mọ̀ ní pé kí ló dé. Ìgbà tí gbogbo èèyàn gbọ́ná bá ní ha, kí ló dé? Níbo ni dáyámọ́ǹdì wà? Ta ló gbé e? Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ ti dágbo ọlọ́pàá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ pé àwọn agbófinró ilẹ̀ Nàìjíríà, bí wọ́n ò bá ṣiṣẹ́, wọ́n ó ṣiṣẹ́ ọ̀hún dójú àmì. Ń làwọn agbófinró wa lọ́ bá bọ́ sẹ́nu iṣẹ́ o. Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, tí wọ́n ṣèwádìí, wọ́n wá ṣèwádìí dé àkókò kan débì kan, tẹ́nìkan tó rí arábìnrin tí mọ́ tọ́jú àwọn ọmọ kéékèèké, èyí ń jẹ́ ọmọ 25 years. Ẹni tó rí un ló wá ta àwọn agbófinró ní ló sí wọn lẹ́ẹ̀kánná pàkọ́ wípé ọmọ tẹ́ ń wá yìí, ìgbà kan ń bẹ tí mo rí i lọ́wọ́ arábìnrin tó gbé e ni wọ́n bá mú arábìnrin. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ nífun, tí wọ́n ń dá sẹ̀ríà fún, ló bá mọ̀ ní à ẹ ṣe mí jẹ́jẹ́, ń ṣàlàyé bí gbogbo rẹ̀ ti jẹ́. Ìgbà tí ó wí tẹnu rẹ̀ ń ló mọ̀já mọ̀ wípé ará àdúgbò àwọn ìyá Diamond Miracle ń ló jí ọmọ ọdún 2 gbé. Ńgbà tó sì jí gbé, ó gbé e fóun kóun ó rè gbé e fún ẹnìkan, tóun ò sì mọ̀ wípé wọ́n ti ń pààrọ̀ owó. Bóun ṣe bá wọn gbọ́mọ fún lágbájá, owó ti ń lọ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ńgbà tóun ó gbọ́mọ dọ́dọ̀ ẹni tóun gbé e lọ fún, lélẹ́yìí ń bá bí wípé à tí wọ́n ti fi nǹkan kan ránṣẹ́ sóun náà, ló bá ní kíni, ló ṣẹ̀ wá ṣàlàyé fún un pé ẹni jọmọ gbé, wọ́n ti fún un ní 50,000. Òun tóun náà tún gbà lọ́wọ́ rẹ̀, òun ti gba 50,000. Bẹ́ẹ̀ sì ni ẹni tó fẹ́ ra ọmọ yìí, ìlú Port Harcourt ló wà nípínlẹ̀ Rivers.
500,000 ń ló sì ra ọmọ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹni tó wà ní Port Harcourt, wọ́n mọ̀ ti gbé dáyámọ́ǹdì lọ fún un, ṣùgbọ́n títí di àkókò tá a fi ń bá yín sọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ wípé ọwọ́ àwọn agbófinró ti tẹ aládùúgbò èyí tó jí dáyámọ́ǹdù Miracle gbé, bẹ́ẹ̀ sì ni arábìnrin tó ń tọ́ àwọn ọmọ kéékèèké ńlọ́wọ́ ti bà. Ẹni tóun náà sì rè gbọ́mọ fún, ọwọ́ ti tẹ̀ ẹ́, ṣùgbọ́n ẹni tí wọ́n wá tọmọ fún ló kù báyìí. Ó dá mi lójú wípé Elédùà ó ṣe ọmọ yìí ní àwárí. Iná ọmọ ọmọ ní í jó wà. Kí la fẹ́ sọlé ayé dà? Kò sí bẹ̀rù Elédùà mọ́. Àwọn èèyàn wá sọṣẹ́ ẹbí, wọ́n sọ ọ́ di nǹkan àmúyangàn láwùjọ wa. Àwọn agbófinró wọ́n ń ṣèwádìí wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀, a ní bá wọn ṣèèrà tí ò lọ́mọ nú. Bọ́rọ̀ náà bá ṣe ń lọ ńlá mọ̀ fi tó yín létí. Mo tún wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi rọ̀ wá, ní pàtàkì jùlọ àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ìdìbò ló ń bọ̀ lọ́nà yìí o. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Iná ọmọ ò ní jó wa o. Àwọn ọmọ wa ò ní lo àlọ́ àlọ́ọ̀dẹ́ o. Torí náà, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Ẹ mọ̀ sí jà á finúwénú o, torí pé ẹni bá finúwénú yóò mọ̀ jẹ́wọ́. Àwọn bàbá wa náà wọ́n sì wí pé àwọ̀ fẹ́lẹ́ bonú ni ìní òjà rínú aṣebi o. Ètò ìdìbò míì ń bọ̀, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ẹ jẹ́ ń dókè lọ́hùn ná, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ẹ̀yin olólùfẹ́ wa, mò ń fàkókò yìí rọ̀ yín kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu channel wa. Bó bá sì jẹ́ wípé ìgbà àkọ́kọ́ tẹ́yìn ó mọ wò wá nì lórí ìkànnì BGI TV, ǹjẹ́ à ń kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá.
Bó bá wá ṣe pé lórí YouTube ni ó ti wù yín pé kẹ́yìn ó mọ̀ rí wa wò, ẹ ṣáà ti lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá sì ṣe pé lórí Facebook lẹ́yìn ló wù yín pé ẹ ti fẹ́ bá wa pàdé, ẹ rí wa wò tẹ́ ẹ bá lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pé orí Instagram ńlẹ̀ yín nífẹ̀ẹ́ sí, ẹ ṣáà ti kàn sí wa lórí Gbàgede Ìmọ̀ _22. Mo sì ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò wá kò ní í fọ́, bẹ́ẹ̀ etí tẹ́ fi ń gbọ́ wa kò ní í di. Àìbá mọ̀ bóyá ẹ wá láwọn ọjà tẹ́ ẹ fẹ́ ṣèpolówó rẹ̀, tàbẹ́ ẹ lóhun tẹ́ ẹ fẹ́ gbé síta kí gbogbo aráyé ó bá yín rí, kán bá yín dùdú gbàdùgbàdùgbà, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa lórí àtẹ̀jíṣẹ́ èyí tó ń kọjá lọ lójú ìwòran yín. Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ kí la tún wá mú wá fún wa báyìí ní abala kejì ètò wa yìí? Ohun tá a fẹ́ mẹ́nu bà yìí ní ti ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ sọ yìí, ó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́ ní agbègbè kan tá à ń pè ní Ọ̀jọ́mọ Akìtán Estate, Olúfòm, ní agbègbè Iléṣà Ọ̀wọ̀ Expressway. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ mẹ́nu bà yìí ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wí lábala alákọ̀ọ́kọ́ tá a gbọ́ lọ, ẹ mọ̀jà finú wénú ká mọ́ bá a jẹ́wọ́. Arákùnrin kan mọ̀ ní, orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Kweku Richard. Ó dá mi lójú wípé Kweku tí mo pè ń yóò ti yé eyín pẹ́ni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ ni, ọmọ ilẹ̀ Ghana ni, orílẹ̀-èdè Ghana ńlá arákùnrin yìí ti wá. Ṣùgbọ́n Kweku Richard yìí, ìpínlẹ̀ Ondo nílùú Àkúrẹ́ ní agbègbè Ọ̀jọ́mọ Akìtán Estate, ibẹ̀ ló fi ṣebùgbé. Arákùnrin tá à ń sọ yìí, ó jẹ́ ọmọ 71 years old. Ó sì bí ọmọ kan tí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Tọ́pẹ́ Kweku. Arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ awakọ̀ sí bàbá oníṣòwò ńlá kan ní ìlú Àkúrẹ́, ẹni tó ṣe pé orúkọ rẹ̀ ni wọ́n fi sọ ẹ́stéètì tá à ń sọ yìí. Kí ni tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé arákùnrin Richard yìí, lọ́jọ́ kan lọ̀gá rẹ̀ wò sùnsùn, wọ́n sì wá rí i wípé arákùnrin yìí jẹ́nìyàn tó jẹ́ olóòótọ́, tó ṣe é fọkàn tán, tó sì mọṣẹ́ rẹ̀ níṣẹ́. Ńlọgá rẹ̀ bá wá wò ó wípé kí lòun lè ṣe tóun lè fi mú inú rẹ̀ dùn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere.
Lọ̀gá bá wò ó pé kò burú, ó ti ṣe díẹ̀ náà tó ti wà pẹ̀lú mi, inú mi sì dùn sí ọ, torí náà èmi náà fẹ́ san oore kékeré kan fún ọ. Ńlọgá rẹ̀ bá pè lọ́jọ́ tá à ń wí yìí, ló bá mọ̀ gbé kọ́kọ́rọ́ lé e lọ́wọ́. Ó ní ilé mi tó wà nínú ẹ́stéètì yìí lápá bíi báyìí báyìí, láti wákàtí yìí lọ, àti léhun àti gbogbo ohun tó ń bẹ láyìíká abẹ̀, ó mọ̀ ti di tiẹ̀. Lárákùnrin yìí bá lanu, ló bá ní hà, ló bá mọ̀ dọ̀bálẹ̀. Ó ní ọ̀gá mi, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún oore ńláǹlà tẹ́ ẹ ṣe fún mi. Ṣùgbọ́n torí wípé arákùnrin yìí jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ọ̀gá rẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, gẹ́gẹ́ bí mo ti wí tẹ́lẹ̀, bó jẹ́ oníṣòwò ńlá. Ọ̀pọ̀ ìgbà tí arákùnrin yìí tọ́gá rẹ̀ bá ti fẹ́ rìnrìn àjò, wọ́n jọ mọ́ rìnrìn àjò ni. Lárákùnrin yìí bá wá wò ó wípé kí ni tóun lè ṣe láti fi dáàbò bo gbogbo àwọn ohun tí ọ̀gá òun yìí tó fi fóun, ló bá mọ̀ gba àwọn ọkùnrin méjì kan. Àwọn ọkùnrin tó gbà síṣẹ́ yìí, wọ́n jẹ́ àwọn tó wá láti òkè ọya lọ́hùn. Ìkànnù wọn mọ̀ jẹ́ Ayuba Idris, ìkejì a sì mọ̀ jẹ́, ìkànnù wọn mọ̀ jẹ́ Ayuba Idris, ìkejì a sì mọ̀ jẹ́ Abubakar. Lárákùnrin ìbá gbà wọ́n síṣẹ́, ó ní kí wọ́n mọ̀ bóun ṣọ́ gbogbo ntọ́gá òun tó kó fóun yìí, àti ilé àti gbogbo rẹ̀. Ǹjẹ́ bó ti wá gbà wọ́n síṣẹ́ yìí, ǹjọ́ léèwọ̀ nú bí? Torí wípé arákùnrin yìí wò wípé lọ́pọ̀ ìgbà òun á mọ́ rìnrìn àjò, tóun bá àtọ̀gá òun bá sì ti dé, yóò mú ọmọ rẹ̀ káwọn ó lọ sílé ti tàwọn. Ìgbà tí ó fi wá di ìgbà tọkùnrin yìí àtọ̀gá rẹ̀ tí wọ́n rìnrìn àjò, lákòókò tí wọ́n dé lọ́jọ́ tá à ń wí, ọjọ́ burúkú èṣù bomi mu gbáà lọ́jọ́ tá à ń sọ yìí. Ìgbà tí wọ́n dé ló bá mú ọmọ rẹ̀ tí í ṣe Tèmítọ́pẹ́, ló bá ní já lọ lé wa. Ọ̀gá rẹ̀ sì fún láǹfààní wípé kó tiẹ̀ lọ fún bí ọ̀sẹ̀ 2 káwọn náà rè sinmi. Ìgbà tí wọ́n délé, wọ́n bá Idris, Ayuba àti Abubakar. Kí ni wọ́n wọlé sí? Láì mọ̀ wípé lóru ọjọ́ gan-an ni wọ́n ti ṣe kí ni? Wọ́n ti gbìmọ̀ pọ̀. Ó ti ní tí wọ́n fẹ́ ṣe fún bàbá àtọmọ yìí.
Òru ọjọ́ tá à ń wí ní Idris Ayuba àti Abubakar ni wọ́n bá mọ̀ mú okùn, wọ́n bá wọlé lọ bá bàbá yìí àtọmọ rẹ̀, wọ́n bá fún wọn lókùn lọ́rùn pa, wọ́n pa wọ́n fínfín. Ńgbà wọ́n pa wọ́n tán, wọ́n wá kó wọn kúò lókè, wọ́n kó wọn wá sí yàrá tìsàlẹ̀, wọ́n wá kó wọn sí abẹ́ kínní pẹ̀tẹ́ẹ̀sì tá a máa ń gùn lọ sókè wọn. Wọ́n bá rè kó wọn síbẹ̀. Wọ́n kó wọn síbẹ̀ tán, wọ́n bá tilé pa. Làwọn méjèèjì bá mọ̀ múrin àjò pọn. Idris Ayuba mọ̀ padà sí Sokoto, bẹ́ẹ̀ sì ni Abubakar ńlòun náà bá mọ̀ mórí lé Kánò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, èmi a mọ̀ wí wípé àwọn agbófinró ilẹ̀ Nàìjíríà, sàdánkátà wọn, ìgbàkúgbà tí wọ́n bá ṣèwádìí tàbí bóyá téèyàn bá ti sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí ọ̀rọ̀ kan, tí wọ́n bá ti bọ́ sẹ́nu iṣẹ́, òdodo yóò padà fojú hàn ni. Ìrànlọ́wọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn nǹkan kan tí wọ́n rí nínú ilé Richard ń ló ran àwọn agbófinró lọ́wọ́ ni wọ́n bá bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ yìí, kó tó wáá di wípé ọwọ́ wá tẹ Idris Ayuba àti Abubakar. Ṣùgbọ́n nínú ọdún yìí, lẹ́yìn ìgbà tọ́wọ́ tẹ̀ wọ́n nínú oṣù yìí, làwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò wípé lóòótọ́ ń làwọn ṣekú pa tọkọtaya yìí, làwọn ṣekú pa bàbá yìí àti ọmọ rẹ̀. Wọ́n sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ báwọn ṣe pa wọ́n. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwọn méjèèjì làwọn agbófinró ti ṣèlérí wípé wọ́n mójú balẹ̀ ẹjọ́. Bẹ́ẹ̀ sì ni ìwà ọ̀daràn apanijayé ni wọ́n hù yìí, èyí tí wọ́n sọ wípé n tí ó gbẹ̀yìn rẹ̀ òun náà ni wípé wọ́n pa wọ́n. Ǹjẹ́ ìwà arójú ayé báyìí? Àwa lè gbani sílé kó tún wá dọ̀ràn. Ta la fẹ́ gbẹ̀rí rẹ̀ jẹ́ mọ́ nílé ayé? Ìdínú tèmi àfimọ́ sọ wípé ẹni bá finú wénú yóò jẹ́wọ́. Àwa tá à ń gba àwọn mẹgáàdì sílé, ẹ já mọrú àwọn èèyàn tá a mọ̀ gbà, tàbẹ́ni tẹ́ ẹ gbà sílé ń, arákùnrin tó ń wà wá ń, ẹni tó wá ń gbé àwọn ọmọ rẹ lọ sílé ẹ̀kọ́ ń, kí ló mọ̀ ń pa wọn? Ó ṣe pàtàkì torí wípé ilé ayé ó gbẹgẹ́, ìfura òun sì lòògùn àgbà. Àwọn bàbá wa ní pé páńṣá ò fura ń ló mú páńṣá tẹ́ ẹ jáná, àjà ò fura ńlàjà sì fi jìn. Ẹ mọ̀ jẹ́ wá jẹ́ kọ́rọ̀ wa ó dàbí onílé tí ò ní fura. Olè ò ní kó wa lẹ́rù lọ o. Mò ń ṣe é ládùúrà fún gbogbo ojú tó ń wò mí. A ní kábàámọ̀ o. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ká sì nífura Eléyìí ló fẹ́ mú mi mẹ́nuba àkíyèsí tí mo fẹ́ pe gbogbo wa sí lákòókò yìí. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ètò ìdìbò ó ń sún métílé, gbogbo wa la sì rí gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ á mọ́ ṣọ́ra. Nǹkan kan ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Imo láìpẹ́ yìí, èyí tí í ṣe pé àná ni tá à ń wí ìṣẹ̀lẹ̀. Arákùnrin kan mọ̀ ni wọ́n ránṣẹ́, nígbà tó sì ń padà bọ̀, ó pàdé arákùnrin kan lọ́nà, ló bá mọ̀ kì í, ló bá mọ̀ ń bá tiẹ̀ lọ. Lárákùnrin bá mọ̀ pé kó wá, lòun náà bá wá, ló bá ní kí ló dé? Ó lóun ní kò sí nǹkan kan. Ó ní lárákùnrin bá ní kóun ó súnmọ́ òun, ló bá súnmọ́, ló bá mọ̀ fọwọ́ kàn. Ó nígbà tárákùnrin yìí ó fọwọ́ kàn òun, lòun bá rí i pé ara òun bẹ̀rẹ̀ sí ní ṣe tìkọ̀ tìkọ̀. Ó nígbà tí ó ta àkókò kan, lára bá ń fu òun pé ó fẹ́ jọ bí ẹni pé nǹkan ọmọkùnrin òun kò ṣe bó ti yóò ṣe mọ́. Ó ní lòun bá mọ̀ mú gbé ta wípé ẹ̀yin ará àdúgbò, ẹ mọ̀ gbà mí, ẹ gbà mí ẹ̀yin èèyàn o, ẹ mọ́ wò mí báyìí o, nǹkan kan ti ṣẹlẹ̀ o. Ń làwọn èèyàn bá mọ̀ túta. Ǹjẹ́ arákùnrin, kí ló dé? Ó lárákùnrin yìí mọ̀ ni òun kí wọn, wọ́n sì pé òun, ìgbà wọn sì fọwọ́ bò òun lára ní nǹkan ọmọkùnrin wọn kò bá mọ̀ ṣe kinní mọ̀. Wọ́n bá ní à ń gbọ́ arákùnrin, bò ló ti jẹ́? Ní gbogbo èèyàn bá mọ̀ kẹ́nu bo bàbá tá à ń wí yìí. Ńgbà tí wọ́n kẹ́nu bo arákùnrin tá à ń wí yìí, torí wípé gbogbo èrò ti fẹ́ẹ̀ pé lóun lórí, ló bá ní kán ní sùúrù, ló bá bu yẹ̀pẹ̀ nílẹ̀ ńlẹ̀, ló bá mọ̀ pègèdè sí, pègèdè sí, pègèdè sí, ló bá fọwọ́ ba ọmọkùnrin tá à ń wí lára. Ńgbò fọwọ́ bà á lára, lọmọkùnrin ìbá nígbò ṣe díẹ̀ lára òun bá mọ̀ tún ṣe bákan pé à ó dàbí ẹni pé nǹkan ọmọkùnrin òun ti ń ṣe bó ti yóò ṣe, pé ṣùgbọ́n òun rí yàtọ̀. Ká tó wí ká tó fọ̀, làwọn ènìyàn bá mọ̀ ké sáwọn agbófinró, àwọn ẹ̀ka agbófinró tá à ń pè ní Nigerian Legion ni wọ́n bá mọ̀ yọjú síbẹ̀. Wọ́n bá gbé arákùnrin tá à ń wí. Ńgbà wọ́n gbé dé àkàtà wọn, wọ́n bí lẹ́jọ́, ńlọ́bá mọ̀ ń wò. Ṣùgbọ́n ńgbà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèyà fún un, ẹ ti rí i lójú rẹ̀ pé lóòótọ́ ló ṣe ń tọmọkùnrin yìí sọ pé ó ṣe. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ètò òdìbò ló ń bọ̀ lọ́nà yìí o. Gbogbo ẹni tó ń fipá wówó, ẹ lọ ṣọ́ra, torí wípé ọwọ́ pálábá yín ó padà ṣẹ́gi ni. Bẹ́ẹ̀ sì ni mò ń rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa, àtọmọbìnrin àtọmọ ọkùnrin, olójú kò mọ́ ò lọ, tí wọ́n ń fowó tàn yín, tó ń fi gbogbo ẹ̀ tàn yín, ẹ jẹ́ ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣọ́ra o. Mo ṣe ládùúà fún gbogbo wa, àtẹ̀yin tẹ̀ ń wò wá lókèrè àti nílé. Wọn ò ní fẹ̀jẹ̀ wa rúbọ fún ìtura orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. Ètò òdìbò ń bọ̀ lọ́nà. Ẹ̀yin ọlọ́mọ wẹ́wẹ́ lọ́wọ́, ẹ mójútó ọmọ yín.
Ẹ mọ́ gbẹ̀rí ẹnikẹ́ni jẹ́. Aládùúgbò ńlọ́mọ̀jí Diamond Miracle gbé. Mo sì ṣe ládùúrà wípé Elédùwà ó jẹ́ ká rí ọmọ yìí o. Ẹ mójútó àwọn ọmọ yín o. Ètò ìdìbò ń bọ̀ lọ́nà. Mo wá ṣe ládùúà lónìí wípé ààbò Elédùà yóò dájú lórí gbogbo wa o. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, yóò fàbọ̀ fẹ́lẹ́bùté. Ǹjẹ́ àní rí jù lọ, àní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àròlé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére fún wa wípé ó dìgbà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkọ́ àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.